But Sunday Igboho sọ pé A lè gbà á kó má sí ogun.
Nísìn ń bọ̀. Ẹ kọ́ sùúrù. Ètí Sunday Igboho sọ yẹn, lọ́dọ̀ tèmi o, lójú ìwòye tèmi o, tàpọ̀ ara ẹ̀ ló sọ yẹn o. Torí pé nísìn ọmọ ìyá rẹ̀ ó ti wà ń pò, ọ̀tún wá ní pé ó ló tún kù.
Ó ní Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Ó ní Nàìjíríà, ó ní Yorùbá ló gbé lọ́wọ́, pé tí Yorùbá bá dẹ̀ ti sọ pé yes, àwọn fẹ́ lọ, wọ́n lọ nìyẹn.
Ṣé rí, Nàìjíríà kọ́ ló gbé Nàìjíríà, Yorùbá kọ́ ló gbé Nàìjíríà lọ́wọ́. Ọmọ Nàìjíríà ló gbé Nàìjíríà lọ́wọ́.
Ẹni Yorùbá kọ́ ló gbé Nàìjíríà lọ́wọ́.
Ọmọ Nàìjíríà ló gbé Nàìjíríà lọ́wọ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
Ìran Yorùbá, wọ́n sọ pé ìran Fúlàní ló sì ń darí wa, pé Yorùbá lè wà ńbẹ̀ o, pé bíi figurehead lásán ni. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Èmi ò gbà bẹ́ẹ̀.
Kí nìdí?
Ẹ ṣe èèyàn ṣèjọba Èkó fọ́dún 8, kò gba allocation rárá. Ẹ ṣàmọ̀ pé ọpọlọ ẹ pé, ó ní ọpọlọ tó pé tó péye, tó ó forí kó jápè ni. But àwa Yorùbá, dípò tó yẹ ká tún gbé lẹ́sẹ̀, ká tún tì lẹ́yìn, àwọn náà àwa wà ní àwọn tó tún tó jẹ́ àkọ́kọ́ tó tún kàn má gbélébùú báyìí. Tinubu dẹ̀ rèé is not a magician.
Pé kì í ṣe pidánpidán.
Kì í ṣe pidánpidán o. Àdúrà táwọn fi ràn lọ́wọ́ pé kọ́lọ̀ bá a tọ́ sọ́nà bí ó ṣe tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Tá a bá ní pé àwọn ẹlòmíì, à ń tún tanra wá jẹ ni ìran Yorùbá. Ṣé àwọn pé bàbá Tinubu tá à ń sọ̀rọ̀ ẹ̀ kò ṣèjọba Nàìjíríà rí, ìjọba Èkó ló ṣe, ó dẹ̀ ṣe dáadáa, because ẹ má jà tanra jẹ, Nàìjíríà ó ti kọjá, ó ti bàjẹ́ kọjá àlà. Ṣé Tinubu tó débẹ̀ nísìnyí ló wà bàjẹ́?
Àwọn èèyàn ló dákun.
Àbáwọn tó bọ̀ lẹ́yìn ló bàjẹ́.
Àwọn kan ló dákun.
Ẹ káre, kò dákun, ní tó bá ń lẹ̀ ló ń ṣiṣẹ́ lé lórí. Ṣé rí ọ̀rọ̀ bàbá Tinubu, ó dàbí ọ̀rọ̀ Jésù ni, ọmọ Màríà, olùgbàlà aráyé. Èmi wo gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi, èmi wo Tinubu gẹ́gẹ́ bí olùgbàlà Nàìjíríà ní tó máa tún Nàìjíríà ṣe ni. Ó dúró gẹ́gẹ́ bí Jésù ni. Jésù àfo yàrá pé Jésù ló kó ẹ̀ṣẹ̀ wa lọ, ó jìyà, ó wá, ó kiri sóore, ó kú dìde, ó lajú afọ́jú. At the end of the day, kí ló fi ṣe fún un? Ibi náà wọ́n fi sọ fún un. Bẹ́ẹ̀ náà ni èmi ilé tó wà tí bàbá Tinubu, ó forí kíní kan, wọ́n pe kíní kan ní jápìn.
Wọ́n máa léèyàn forí kó jápìn.
Ó forí kó jápìn. Bàbá forí kó jápìn ni. Anádẹ́ ti gbà pé àwọn forí kó jápìn ló jẹ́ wọn dákẹ́, ní ò jẹ́ wọn sọ̀sọ̀kúsọ, wọn ò dẹ̀ ní sọ̀sọ̀kúsọ. Ẹ tá a fẹ́ kó débẹ̀ ní ọkàn tèmi, ó ti débẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìgbà tá à ń kàmpéènì.
Olóṣèlú ni yín. Olóṣèlú ni yín.
Mi kì í ṣe olóṣèlú.
Ẹ tẹ̀síwájú.
Ṣùgbọ́n ọmọ Yorùbá tàtà lèmi. Yorùbá bọ̀ wọ́n ní pé ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀ rẹ̀ ká lọ fi ìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Àwọn kan sọ nílẹ̀ Yorùbá nígbà tí campaign election tó kọjá tó bẹ̀rẹ̀, wọ́n jẹyàn, wọ́n ń sun nísìn.
Lọ́wọ́lọ́wọ́ tó wà yìí pé nǹkan sì ń bọ̀ wá dáa.
Alágbára Ọlọ́run.
Torí tí máa wo gbogbo àlàyé ọ̀rọ̀ yín látàárọ̀.
Lágbára Elédùà, nǹkan bá dáa. Mo dẹ̀ mọ̀ pé mo nígbàgbọ́, èmi mo fọwọ́ yà báyà pé lágbára Ọlọ́run, Ọlọ́run ràn Tinubu lọ́wọ́, á gbìyànjú, á ṣe ìwọ̀nba tó dára láti tún Nàìjíríà ṣe.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie Ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ọ̀pálábá báyìí ni wọ́n pègò tó fọ́, igbá tó fọ́ ní pàǹkàrà, ìkòkò tó fọ́ làpáàdì, àfọ́kù bíríkì òun lògúlùtù, àlàkùgì òun làkólàgì o. Ìgbà àlèwọ̀ ò ní fọ́, ìkòkò àtijẹ́wò sì ní dàpáàdì, àtijẹ́wà kò ní sébi tó há. Mo kí yín o níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé ní déédéé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú bàbá wa kan níbí tí wọ́n sì jẹ́ olóyè àti lámèyító àwùjọ. Wọ́n ti ní ìrírí gan nínú ọ̀rọ̀ orílẹ̀-èdè tá a wà nínú ẹ̀ yìí àti gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Màá fẹ́ kí wọ́n kí yín, kí wọ́n sì dárúkọ yín sàn, orúkọ wọn sàn án fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ bá káwọn tó ń wò yín.
Mo kí gbogbo ẹni tẹ́ ń wò wá lórí amóhùnmáwòrán yìí káàkiri gbogbo àgbáláyé. Ẹ kú àsìkò yìí, ẹ kú dédé àsìkò, ẹ kú Nàìjíríà yìí tá a wà yìí. Lórúkọ Olúwa, Nàìjíríà á dára fún wa, tù wá, àrò ní ní wá. Ó ń sọmọ lóòkú bẹ́ẹ̀ ni, kò ní àní sí mọ́ bàbá ẹ̀ tàbí ìyá ẹ̀. Orúkọ tèmi ni Dr. Olúwọlé Awówolóyè.
Tọ́, mo rí i pé nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, àlàyé ọ̀rọ̀ yín, ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà. Lásìkò tá a wà yìí, àsìkò táwọn èèyàn ń kígbe jùlọ rèé wípé ebi ń pa wọ́n o, ebi ń pa wọ́n o. Kódà àwọn ọ̀dọ́ Nàìjíríà, àwọn ọ̀dọ́ ìlú tí ẹ̀ ń ṣe kinní kan báyìí, wọ́n á ní ẹ pàtẹ́wọ́ fún Tinubu, wọ́n fi ń ṣe ọ̀rọ̀ àwàdà àti ẹ̀fẹ̀. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ebi ń pa mí, ebi ń pa mí táwọn èèyàn ń sọ, àwọn Ìgbò ní kò ká wọ́n o. Kí ni tẹ́ lè sọ lórí ẹ̀?
Ẹ ṣe àtọkùn.
Ẹ ṣeun.
Ebi ń pa mí, ebi ń pa mí, Yorùbá bọ̀ wọ́n ní kò ṣeé fìfẹ́ wí. Wọ́n ní ọlọ́mọdé àwọ̀ná. Ebi ń pa mí, ebi ń pa mí, kì í sọ̀rọ̀ àsìkò sí i. Ó ti wá, ó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá, a kíyèsára ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run gbọ́gbe mẹ̀kúnnù. So arágbé mẹ̀kúnnù tọ́lọ́run gbọ́ náà ni bàbá wa Tinubu tọ́lọ́run fi mú wọn wá. Ní tèmi o, Tinubu kò tíì lẹ́sẹ̀ kankan, kò tíì láṣìṣe kankan.
Pé Mẹ̀sáyà ni Tinubu.
Mi ò sọ pé Mẹ̀sáyà, mi ò sọ pé Mẹ̀sáyà kọ́. Torí pé Tinubu ẹni tọ́lọ́run dá ni. Adẹ́mọ̀ ń gbàdúrà pé Ọlọ́run ràn mí lọ́wọ́, Ọlọ́run ràn mí lọ́wọ́. Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ wá, èèyàn kan náà ni ó ràn. Tinubu dẹ̀ rèé is not a magician.
Pé kì í ṣe pidánpidán.
Kì í ṣe pidánpidán o. Àdúrà táwọn fi ràn lọ́wọ́ pé kọ́lọ́run bá a tọ́ sọ́nà bí ó ṣe tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Tá a bá ní pé àwọn ẹlòmíì à ń tún tanra wá jẹ ni. Pàápàá jùlọ àwa èèyàn ìran Yorùbá. Ṣé àwọn pé bàbá Tinubu tá à ń sọ̀rọ̀ ẹ̀ kò ṣèjọba Nàìjíríà rí. Ìjọba Èkó ló ṣe, ó dẹ̀ ṣe dáadáa. Ọ̀kan nìyẹn. Ìkejì ni pé bàbá Tinubu tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, opposition party ní tẹ́lẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ̀, kò sí ní party tó rúùlù rí. Ó dá dúró ni, dáńfó gedegbe ni.
Tọ́lọ́run dẹ̀ ń fún wọn ṣe. Ìyẹn làwọn náà wá rò pé, ah, nǹkan tọ́lọ́run fún mi ṣe, jẹ́ kí n kúkú lọ apply bí ìyà ṣe ń jẹ àwọn ọmọ Nàìjíríà, kí n kúkú lọ, bóyá Ọlọ́run lè gbà fún mi kó tún Nàìjíríà ṣe, because ẹ má jà tara jẹ, Nàìjíríà ó ti kọjá, ó ti bàjẹ́ kọjá àlà. Ṣé Tinubu tó débẹ̀ nísìnyí ló wà bàjẹ́?
Àwọn èèyàn ló dákun.
Àbáwọn tó bọ̀ lẹ́yìn ló bàjẹ́.
Àwọn kan ló dákun.
Ẹ̀ka rẹ̀ kò dákun. Ní tó bá ń lẹ̀ ló ń ṣiṣẹ́ lé lórí. Tí ẹ bá ń sọ̀rọ̀ subsidy àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní subsidy, ó yọ subsidy. Wọ́n ti yọ subsidy, ìjọba tó lọ ti yọ subsidy, ìjọba àná ó ti yọ subsidy kó tó dé, òun kàn announce ẹ̀ ni. Ṣé rí ọ̀rọ̀ bàbá Tinubu, ó dàbí ọ̀rọ̀ Jésù ni, ọmọ Màríà, olùgbàlà aráyé. Èmi wo gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi, èmi wo Tinubu gẹ́gẹ́ bí olùgbàlà Nàìjíríà ní, tó máa tún Nàìjíríà ṣe ni. Ó dúró gẹ́gẹ́ bí Jésù ni. Jésù àforí jẹ́ pé Jésù ló kó ẹ̀ṣẹ̀ wa lọ, ó jìyà, ó wá, ó kiri sóore, ó kú dìde, ó lajú afọ́jú. At the end of the day, kí ló fi ṣe fún un? Ibi náà fi sọ fún un. Bẹ́ẹ̀ náà ni èmi ilé tó wà tí bàbá Tinubu ó forí kíní kan, wọ́n pe kíní kan ní jápìn.
Wọ́n wá léèyàn forí kó jápìn.
Ó forí kó jápìn. Bàbá forí kó jápìn ni. Anádẹ́ ti gbà pé àwọn forí kó jápìn ló jẹ́ wọn dákẹ́, ní ò jẹ́ wọn sọ̀sọ̀kúsọ, wọn ò dẹ̀ ní sọ̀sọ̀kúsọ. Tó bá ṣẹlòmíì láti bínú àti wọn sọ pé tóun ló ń ṣe ni, tóun ló ń ṣe gbá ni, ṣé kíní kan ni. Ó forí kó jápìn ni, tó ṣèjọba Nàìjíríà rí ni. Ẹwùjọ́ tó ti ṣe ìjọba Èkó. Èèyàn ṣèjọba Èkó fọ́dún 8 kò gba allocation rárá. Ẹ ṣàmọ̀ pé ọpọlọ ẹ pé, ó ní ọpọlọ tó pé tó péye. Tó ó forí kó jápìn ni. But àwa Yorùbá dípò tó yẹ ká tún gbé lẹ́sẹ̀, ká tún tì lẹ́yìn, àwọn náà àwa wà ní àwọn tó tún tó jẹ́ àkọ́kọ́ tó tún kàn má gbélébùú báyìí. Nítorí pé ìjọba Nàìjíríà ó dàbí ilé tí ẹ wọ̀ yìí ni, ẹnu ọ̀nà lẹ bá wọlé àbí? Ẹ sì wọlé. Ṣé ẹ mọ nǹkan tó wà ń bẹ̀ ni?
Àfìgbà tá a wọlé.
Àgbà tẹ wọlé, nígbà tẹ wọlé gan, ṣé ẹ mọ nǹkan tó kù ni?
Ẹnu bí arímọ̀lá mọ̀mọ́.
Bọ́rọ̀ bàbá Tinubu ṣe rí lọ́rọ̀ Nàìjíríà nísìnyí, ọ̀hún tí wọ́n bá lo táìmù díẹ̀ sí i ló fi mọ bí ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe rí. Àní ẹ má dẹ̀ jẹ́ kí n tàn yín jẹ. Tí a bá fẹ́ kí Nàìjíríà ó dáa, àfi ká gbà bó ṣe wà yìí, ká fara mọ́ nǹkan tí wọ́n bá gbé kalẹ̀, ká dẹ̀ máa gbàdúrà fún wọn. Ẹni tó bá nímọ̀ràn tó dáa, good criticism ni mò ń sọ o, tó ní àtakò tó dáa, ìmọ̀ràn tó dáa, kó máa fún wọn, káwọn náà dẹ̀ máa gbé yẹ̀wò. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ wo ọ̀rọ̀ Ọ̀rọ̀sanyè ẹ gbé jáde. Tí báwọn kan jọba ti kọjá, tí wọn ò mọ̀rọ̀ kí yẹn lò. Bí bàbá rò pé láyé bàbá Ọbásanjọ́ ti bóyá báyé Yar'Adua wọ́n ti ṣe kinní yẹn tí wọn ò mú lò. Bóyá bàbá Ọbásanjọ́ ló yẹn nìyẹn, because bàbá Ọ̀rọ̀sanyè yẹn was, mo ti gbọ́ pé accountant general ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní of the federation, tó dẹ̀ sọ pé bí nǹkan ṣe rí, bí nǹkan ṣe rí, bí nǹkan ṣe máa rí lọ́jọ́ iwájú, bí nǹkan ṣe máa rí rẹ̀, ẹ ṣe lé, ẹ gbé ṣe lé. Nígbà tí a ní 200 kìíní, 260 something parastatal, statutory parastatal, tó dẹ̀ sọ pé ah, bí nǹkan ṣe lọ bí wọ́n ṣe ń ná, because lórílẹ̀‐èdè Nàìjíríà owó ìnákúnà ti pọ̀ jù, owó ìnákúnà. Ọmọ Yorùbá wọ́n máa ń pòwe kan pé ẹni tí ò sí di ìfà ní pé ń jẹkújẹ, ìjẹkújẹ ti pọ̀ jù. Torí pé a ò prepare pé a ò ní má lè láti save, kásámọ̀ náà, kásámọ̀ náà, kásámọ̀ náà. So bàbá Tinubu wá jí láàárọ̀ kùtùkùtù lọ́jọ́ kan láìpẹ́, ó sọ pé bóyá lánàá, sọ pé kí ni report Ọ̀rànsànyè yẹn, òun máa mú lò. Tí wọ́n bá dẹ̀ mú lò, á ṣiṣẹ́, á ṣe kí ni, Á ṣiṣẹ́.
Ó dáa. Ẹ ti sọ pé Tinubu jẹ́ mẹ̀sáyà, bẹ́ẹ̀ náà làwọn kan náà ṣe ń sọ bẹ́ẹ̀. Àwọn míì ní kì í ṣe mẹ̀sáyà kankan bí kankan, ká má tanra wa jẹ làwọn kan sọ. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ wá wà rèé, tó bá tiẹ̀ jẹ́ pé ó nípinnu rẹ̀ gan, àwọn èèyàn ní àwọn tó yí wọn ká, wọn ò ní jẹ́ kó lè ṣeé ṣe. Ṣe é gbà bẹ́ẹ̀?
Ẹ ṣé, ẹ káre, ẹ rí sọ. Tí èèyàn bá ti ní ìpinnu ọkàn, á ṣeé ṣe. Àwa náà ti ṣọ̀gá ilé iṣẹ́ rí nígbà táwa ń ṣiṣẹ́ ìjọba. Tẹ́ ẹ bá dé ibi iṣẹ́ kan tẹ́ jọ̀gá, ẹ jẹ́ ń gbé báyìí. Tẹ́ ẹ bá lọ́mọ iṣẹ́ 10, ẹ ń gbọ́, epo káká lẹ́ fi rí mẹ́ta sí mẹ́rin tí ó bá kì í up.
Tẹ́ bá lọ́mọ iṣẹ́ 10, agídí ẹ fi rí mẹ́ta Sí mẹ́rin.
sí mẹ́rin. Epo káká ni. Àwọn tó kù ní kẹ́ ẹ ṣubú, kẹ́ ẹ ṣubú ni. Àgàgà àwọn tó fẹ́ jẹ, tó fẹ́ dojú iléeṣẹ́ rú, pé bóyá wọ́n ti ń jàjẹ́ wẹ̀yìn, tí wọn ò wẹ̀yìn rárá. Tẹ́yìn dẹ̀ di pé a gbọ́dọ̀ máa bá lọ báyìí, ó gbọ́dọ̀ yẹ kó máa lọ báyìí, bó ṣe yẹ kó rí rè, bó ṣe yẹ kó rí rè. Ṣé ń gbọ́dọ̀ dáadáa? Tẹ́yìn wá gbé ìgbésẹ̀ pé kó fi lè dáa. Nínú àwọn 10 yẹn, àwọn méje ó sọ pé tẹ́ǹsì ò dáa, torí ìfà tán ń jẹ ẹ̀ jẹ́ wọ́n rí jẹ mọ́, ìjẹkújẹ dẹ̀ ní ìfà yẹn. So tí ẹ̀ bá yẹn gbọ́dọ̀ nípinnu ọkàn pé mo gbọ́dọ̀ ṣàṣeyọrí kínní. Àwọn mẹ́ta tí ẹ wá rí tó sọ̀pọ̀tì ẹ wà mú wọn mọ́ra. Tóbi, kí ni Jídé, kí ni ìmọ̀ràn tiẹ̀? Ẹ mọ̀ gbé yẹ̀wò, ẹ mọ̀ gbé yẹ̀wò. Tàrà náà ti sọ gàrí. Láti pé ńgbà tá àṣọ̀gá rárá, àṣọ̀gá bí ọ̀nà méjì, mẹ́ta, mẹ́rin. Jẹ́ pé ní ẹni tí ó bá ṣẹ́ jẹ́ ní kọ̀kọ́ yọjú.
Ẹni tí ó bá ṣẹ́ jẹ́ ló máa kọ́kọ́
yóò kọ́kọ́ yọjú, yóò fẹ́ jọ́ rẹ̀ yín. Yóò àmọ́ fún yín nímọ̀ràn tí ò yẹ kó fún yín, ìmọ̀ràn tí ò dá nímọ̀ fún yín, torí pé ó ti mọ nǹkan tó ń ṣe sẹ́yìn, ó ti mọ̀ pé ẹ máa túwèé kàn. Tó bá tẹ́ ẹ bá tètè lè gbà láyè tó ti súnmọ́ yín, tẹ́ ẹ bá túwèé kàn, tẹ́ ẹ débi tí aburú tó ti ṣe kalẹ̀, ẹ ní fẹ́ ṣe àfi kẹ́ díjú. So that's why pé tí bàbá Tinubu ṣe dé yẹn, tẹ́ bá débi tẹ́ jọ̀gà, ẹ kọ́kọ́ wojú ilẹ̀. Tí Tinubu ṣe nìyẹn, ó wojú ilẹ̀. Ó gbọ́dọ̀ ó wojú ilẹ̀ kó tó mọ tẹ̀. Ẹ rí i pé kò tẹ́ báṣubàṣu o. Tinubu ò sí kíni, kò tẹ́ báṣubàṣu, ó wojú ilẹ̀, ó wojú ilẹ̀. Ó ti slow jù, ó ti ṣe kíní jù, ebi ń pa wá, ìyẹn nìkan, ebi ń pa yín. Ẹni tó ṣẹ̀ dé, tó mọ nǹkan nígbà tí mo sọ pé ẹ wọnú ilé mi, ṣé ẹ mọ nǹkan tó wà lẹ́yìnkùlé? Ẹ mọ nǹkan tó wà ní yàrá, nínú ọ́fíìsì, nínú yàrá tó kù. Ibi tẹ́ wọ̀ nìkan lẹ mọ̀. Ó dìgbà tẹ́ bá ń tọ̀ lójoojúmọ́, tẹ́ ń wò tán, kí ló wà ńbẹ̀, kí ló wà ńbẹ̀, kí ló wà ńbẹ̀. Bó ṣe rí nìyẹn, bàbá mi.
Ó dà, ẹ ṣé. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìran Yorùbá wọ́n sọ pé ìran Fúlàní ló sì ń darí wa, pé Yorùbá lè wà ńbẹ̀ o, pé bíi figurehead lásán ni. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Èmi ò gbà bẹ́ẹ̀.
Kí nìdí?
Ẹ ṣé. Tí ẹ bá wo bí bàbá Tinubu bó ṣe yan kábínẹ̀tì ẹ̀, ó tò. Yorùbá lè jù díẹ̀ o. Ká sọ pé ìjábọ̀ báyìí pé bóyá inú 100 tó ti fi sí ipò tàbí inú 50 tó fi sí ipò, èkó káká lẹ́ẹ̀ fi rí Yorùbá tó jẹ́ lájì, bóyá one third. Ó tó, ó mú bó ṣe yẹ kó mú, ó mú Haúsá, ó mú Fúlàní, ó mú Benue gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Tinubu ni pírẹsidẹ́ǹtì, àbí bẹ́ẹ̀ kọ́? Haúsá from Borno òní vice president, àbí bẹ́ẹ̀ kọ́?
Àgbọ́yé sà.
Secretary to the federal government, ọmọ Benue ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ́ ẹ́ rí i pé kò tí ì jayò pa.
Ìyẹn ni pé ó ń ṣe ìṣe pínre láàrin.
Ẹ̀ka rẹ̀ láì ó ń pinre, ó ń láre, tó fi débi pé tó fi yan àwọn ministers. Ṣé tó bá fẹ́ ṣe pé kó fi sọ pé kò pinre kò láre, tí wọ́n bá mú àwọn bàbá wa, mo rántí àwọn bàbá wa Akíntọ́lá lẹ́yìn ìgbà yẹn, bàbá wa Awólọ́wọ̀ gbà yẹn, wọ́n ní bàbá wa Akíntọ́lá, Bàlá Yínká, bàbá ọmọ kọ́ fún wèrè ọ̀dọ̀ ara rẹ̀ ní òrò kò sí. Àbí bẹ́ẹ̀ tí ó rọ̀ ń tò ó lájọ tí náà tí Àbújá ti wà, Àbújá yẹn wọn ò fi ará àṣàlẹ̀ síbẹ̀ rí kó ṣe mínísítà bẹ̀ rí. Ó tún wá mú ará àṣàlẹ̀, kò mú Yorùbá. Ṣé bí Yorùbá ló yẹ kó mú gẹ́gẹ́ bí ẹbí ẹ̀ pé ìwọ lọ sí ibi tí mò ń gbére, ibi tá a ti jọ fẹ́ sí. Àwọn ará South South ló lọ mú. Tó arabi tó ti ń pinre tó ń láre nìyẹn. Ẹ wo iṣẹ́ works, Yíbò ló mú David Umahi from Ebonyi, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́?
Àgbọ́yé.
Ok, ẹ wo orúkọ tó yẹ tí bàbá Láyí Muhammed wà. Yorùbá ló yẹ kó fi síbẹ̀, Haúsá ló fi síbẹ̀ o. Information, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ tó yẹ kó jẹ́ kíní ẹ̀ SSA fún kíní news and report, àbí kíní kan gíláàlì àbí nǹkan kọ́ ló mú ni, Yíbò ló mú. So now ẹ tún wá wò ká tún lọ síbòmí, ẹ wo Central Bank. Ṣe hàn pé Central Bank gómìnà ẹyọ kan ọmọ ní tẹ́lẹ̀, nígbà tí wọ́n ní gómìnà ẹyọ kan ní ìsìn tí wọ́n ní, ó wá mú suburb, àwọn sub gómìnà sílẹ̀gbẹ̀ẹ́. Haúsá wà ń bẹ̀, Fúlàní wà ń bẹ̀, Yíbò wà ń bẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo àwọn àlàyé yín à ń gbọ́ lágbọ́yé, ṣùgbọ́n mo fẹ́ béèrè ìbéèrè kan níbi tọ́rọ̀ nǹkan adé dúró báyìí. Olóyè Sunday Igboho ti ń kégbe ti tán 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 tipẹ́ pé àfi kí Yorùbá ó dá dúró bá a bá fẹ́ jẹ mùdùnmúdùn àwọn ilẹ̀ Yorùbá tòótọ́, tá a bá fẹ́ jẹ wípé toró sọ, ó ní Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Ó ní Nàìjíríà, ó ní Yorùbá ló gbé lọ́wọ́, pé tí Yorùbá bá dẹ̀ ti sọ pé yes, àwọn fẹ́ lọ, wọ́n lọ nìyẹn.
Ṣé rí, Nàìjíríà kọ́ ló gbé Nàìjíríà, Yorùbá kọ́ ló gbé Nàìjíríà lọ́wọ́. Ọmọ Nàìjíríà ló gbé Nàìjíríà lọ́wọ́.
Ẹni Yorùbá kọ́ ló gbé Nàìjíríà lọ́wọ́.
Ọmọ Nàìjíríà ló gbé Nàìjíríà lọ́wọ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bàbá Ọbásanjọ́, ṣé kò sí head of state rí?
Wọ́n ṣe.
Ó ṣe nu oníkakí, ológun.
ológun àti Alágbádá.
Ó tún ṣe lálágbádá. Kì í ṣe Yorùbá ni?
Àwọn kan tiẹ̀ sọ pé kì í ṣe Yorùbá.
Àwọn kan sọ pé kì í ṣe
Wọ́n ní ojúlówó Yorùbá gangan Tinubu. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Ojúlówó Yorùbá ni Ọbásanjọ́, ojúlówó Yorùbá ló bá bàbá Ọbásanjọ́. Òwú ni wọ́n. Àwọn ò ṣe pín Nàìjíríà ńgbà yẹn. Ṣèbí táwọn ojúkú fẹ́ ṣe nìyẹn. Táwọn bàbá Ọbásanjọ́ sọ pé kò sí ti ń jọ, àfi ká wà á dẹ̀ wà. Bí Nàìjíríà ṣe wà lónìí nísìn, tá a bá ní ká pín, Ọlọ́run jẹ́ yín orógun o. Àwa ti rí fìrífìrí ogun rí. Nígbà tí àwọn
Pé Nàìjíríà ò lè pín láìsí pé ogun bá wáyé.
Ọlọ́run já rógun.
Bọ̀ Sunday Igboho sọ pé A lè gbà á kó má sí ogun.
Nísìn ń bọ̀. Ẹ kọ́ sùúrù, ètí Sunday Igboho sọ yẹn lọ́dọ̀ tèmi o, lójú ìwòye tèmi o, tàpọ̀ ara ẹ̀ ló sọ yẹn o. Torí pé nísìn ọmọ ìyá rẹ ó ti wà ń pò, ọ̀tún wá ní pé.
Kí ló tún kù? Ṣé bó yẹ kẹ́ ẹ support ẹ ni?
Ọdún kò sọ pé òun sọ̀rọ̀, kò sọ̀rọ̀ sí Tinubu o. Kò sọ̀rọ̀ sí Tinubu. Ó lóun ò bá Tinubu jà. Ó nítorí ọmọ Yorùbá ni. Ó ní Buhari ni ó fẹ́ pa òun tóun tó bà Nàìjíríà jẹ́, gẹ́gẹ́ bó ṣe sọ nìyẹn. Ṣùgbọ́n ẹ tẹ̀síwájú ní àlàyé ọ̀rọ̀ yìí.
Nísìn, ẹni tá a fẹ́ kó débẹ̀ ní ọkàn tèmi, ó ti débẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìgbà tá à ń campaign.
Olóṣèlú ni yín? Olóṣèlú ni yín?
Mi kì í ṣe olóṣèlú.
Ẹ tẹ̀síwájú.
Ṣùgbọ́n ọmọ Yorùbá tàtà lèmi. Yorùbá bọ̀, wọ́n ní pé ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀ rẹ̀ ká lọ fi ìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Àwọn kan sọ nílẹ̀ Yorùbá nígbà tí campaign election tó kọjá tó bẹ̀rẹ̀, wọ́n jẹ yẹn, wọ́n ń sun nísìn bí ọmọ yẹn mi ní dárúkọ èèyàn. Bàbá yẹn disappoint èmi. Inú ilé bàbá yẹn láti máa ń ṣe ìpàdé. Wọ́n ti ṣe senator.
Kí ni bàbá yẹn sọ?
Wọ́n gbé wá sí orí rédíò náà ni ní Splash.
Okay, Splash FM.
So gbà lórí rédíò kan gbé wá gbà, bóyá Fẹ́mi, bóyá family mi sámọ̀ tó yẹmọ sá ló wá sọ pé ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀ ẹ pé kèye pé ìwé àtijọ́ nìyẹn, pé ló lọ support ẹlòmíì dípò kó support ọmọ tiẹ̀, ló lọ support Òbí nígbà yẹn lọ́hùn. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ibi tí gbogbo wọn fojú sí, ọ̀nà mọ̀ gbábẹ́ o. Torí tí èèyàn bá ní Tinubu á wọlé, èèyàn á nírọ́ ni o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Olúwa ó mọ bó ṣe ń sọlá ẹ̀, ó dẹ̀ mọ bó ṣe ń tò ó. Torí pé Ọlọ́run fẹ́ kí Nàìjíríà ó dáa ló fi tò ó dé ọ̀dọ̀ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ president lónìí.
Tọ́, so ní báyìí ẹ ń wò pé Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tó wà yìí pé nǹkan ṣì ń bọ̀ wá dáa.
Alágbára Ọlọ́run.
Torí tí n bá wo gbogbo àlàyé ọ̀rọ̀ yín látàárọ̀.
Lágbára Elédùà, nǹkan bá dáa. Mo dẹ̀ mọ̀ pé mo nígbàgbọ́, èmi mo fọwọ́ yà báyà pé lágbára Ọlọ́run, Ọlọ́run ràn Tinubu lọ́wọ́, á gbìyànjú, á ṣe ìwọ̀nba tó dára láti tún Nàìjíríà ṣe.
Tọ́, ó dáa. Ẹ àmọ̀ràn wo lẹ lè gba àwọn èèyàn tó ń wò yín jákèjádò àgbáyé?
Ìmọ̀ràn àkọ́kọ́ ni pé ká nígbàgbọ́ nínú nǹkan tá à ń ṣe. Tó tí ì bá nígbàgbọ́ nínú nǹkan tí mò ń ṣe ni, irú Bọ́lá Ahmed kò ní wá, kò ní dépò. Torí èmi nígbàgbọ́ pé yóò wọlé, ó dẹ̀ wọlé. Ká nígbàgbọ́ nínú nǹkan tá a bá ń ṣe. Ìkejì, tá a bá ń ṣe nǹkan, ká má ṣiyèméjì, ká má gasẹ̀. Iyèméjì ni pé ká gasẹ̀, ká gbé kan níbi kan, tí lè bá ṣe sọ. Àwọn bàbá wa bọ̀ pé eku tó bá ṣiyèméjì ni ọdẹ pa, ló ló mọ́ lu tàkúté. So ká nígbàgbọ́ nínú nǹkan tá à ń ṣe, ká dẹ̀ má ṣiyèméjì, ká dẹ̀ máa ran ara wa lọ́wọ́, ká máa ṣe dáadáa. Because tí n bá ní ìrànlọ́wọ́ kan tó yẹ kí n ṣe fún ọ, tí n bá ṣe, wàá rí níbòmíì. Ibi tó lọ rí yẹn, ẹni yẹn ní ò gba ìyẹn, ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run ti fi sí àtẹ̀mí nísìn, tí n bá ṣe fún ẹ, ó ti wà nínú àkọọ́lẹ̀ rere fún pé mo ràn ẹ́ lọ́wọ́. Ká máa ran ọmọnìkejì wa lọ́wọ́. Ìkẹta ni pé ká má yẹ olè, ká má ya ọ̀kánjúà, ká dẹ̀ jẹ́ ẹni tó lè ṣiṣẹ́. Àwọn ọ̀dọ́ wa sì ò lè ṣiṣẹ́, ọ̀lẹ ni wọ́n. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nígbà tí bàbá Buhari wà lórí oyè, wọ́n ní bàbá Buhari sọ pé àwọn youth sì ọ̀lẹ ni wọ́n. Ó ti fi hàn pọ́lẹ ni wọ́n báyìí. Ṣé àwọn bàbá bàbá tán tí bàbá bàbá tó ti ń lọ bí 70, 80, tó tún wà ní oko, tó tún roko nísìn, yóò mọ produce oúnjẹ tá jẹ? Táwọn ọ̀dọ́ kan mọ̀ ti ṣe tuálẹ̀ rásà bàbá wọ́n mú sẹ́pẹ̀ kiri láàárọ̀ kùtùkùtù, ẹ̀ mọ̀ rẹ̀ junction káàkiri. Gbogbo state ló wà, gbogbo ìlú ló wà o. Gbogbo yẹn ni bàbá Buhari rí tó ní àwọn youth sí ọ̀lẹ ni wọ́n. Ṣé ẹ lérò pé kò mọ nǹkan tí wọ́n ń sọ ni? Wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. Àwọn youth wa ni kó lọ tẹpá mọ́ṣẹ́, ọ̀lẹ.
Ọ̀lẹ gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo mọ nìkan sí méjì. Wọ́n àwọn kan lọ bá wọn pé àwọn ń wáṣẹ́. Ṣe ń wáṣẹ́? Ok, òun níṣẹ́ tóun lè fún yín. Ẹnìyẹn ń ṣe poultry, ó ń sin díẹ̀, adìẹ tó ń yé. Ó dà, iṣẹ́ rèé o. Wọ́n débẹ̀, gbà wọ́n débẹ̀, ẹyin ń dín, adìẹ ń dín. Ó dẹ̀ sọ fún un pé, "Ah, ìwọ lágbájá, kíní ń dín kò ní báyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀." Now wọ́n ní rárá, ó wá dá dúró. Ẹnìyàn á fìbínú bóyá kó tó di pé mọ̀ yìí lọ, ó wá lọ kó gamale 20, ó fi sínú omi, ó fi fún àwọn adìẹ, àwọn adìẹ yẹn wá kú lọ. Ṣé ẹnìyẹn ṣé ṣáájú àná mọ̀ sí fún ẹni tó ní ilé iṣẹ́ yẹn, ṣáájú àná mọ̀ sí fún àbẹ́pẹ́?
Ó burú jù.
Youth ni wọ́n o, wọ́n dẹ̀ gbà wọ́n síṣẹ́ ni o. Ọ̀ya, àwọn youth wa lèmi fẹ́ rọ̀ kó lọ tẹpá mọ́ṣẹ́ èyí tó ń ṣe toilet, especially àwọn youth tí wọ́n ti bàlágà, tí wọ́n ti tó age of 30 and above, tí wọ́n lè dá, tí wọ́n lè ṣiṣẹ́, tí wọ́n lè kò ṣiṣẹ́ tí ò dá. Ebi iṣẹ́ kan lẹ́yìn ṣe. O ò kéwú, o kàwé, wọ́n ń pa láàárọ̀, ó tún dákẹ́. Ebi ló pọ́n tọ̀hún. Ẹni tí ẹ ẹ ẹni tí ẹ ẹ ẹ ẹ ẹ tó jò pa tó rùn pa, ìṣẹ́ ló pé tọ̀hún. So àwọn youth wa obìnrin náà dẹ̀ rèé, wọ́n yé ṣàgbèrè kiri, àgbèrè pọ̀.
Olóṣó.
Wọ́n mọ̀ sí olóṣó kiri, àwọn olóṣó wọn mọ̀ wá kiri. Then àwọn tó jẹ́ tó youth àtọkùnrin obìnrin náà ṣe nísìn, àwọn yahoo yahoo, kò jáwọ́ kó ń bẹ́ẹ̀. Then ìjọba bàbá Tinubu, mo kàn fẹ́ gbọ́n nímọ̀ràn, ẹ lè gbẹ́sẹ̀ méjèèjì pọ̀ lẹ́ẹ̀kan náà sínú ada pé ẹ wà nínú ada o, ẹ wá fẹ́ bọ́ síta.
Èèyàn ó lulẹ̀.
Ẹ lulẹ̀ ní. Ìdí ọ̀rọ̀ mi ni pé nígbà cancel subsidy, wọn ò tún lè float náírà. Wọ́n gbọ́dọ̀ jẹ́ kí dọ́là ó lọ pátápátá.
Ìbáwọn olóṣèlú yẹn náà ló ń lo dọ́là jù. Kì í ṣàwa.
Iṣẹ́ wa ẹ̀ka rè, iṣẹ́ wa dé fún bàbá Tinubu náà rè.
Torí ọ̀pọ̀lọpọ̀ ló kó sílé.
Iṣẹ́ wa dé fún bàbá Tinubu náà rè, torí àwọn bàbá wa, àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀nìyàn mọ̀nìyàn, wọ́n ní ẹni tí ó bá fọ̀lù á fọ àwọn ará ilé ẹ̀ mọ́ o. Tinubu dé, wọn náà fẹ́ fọ̀lù báyìí, káwọn náà wọ́n lọ wo kọ̀rọ̀ yàrá wọn, ibi tó bá dọ̀tí ńbẹ̀, kó tètè tún ṣe. Ọlọ́run dẹ̀ fún wọn ṣe, because ẹni tó bá fọ̀lù á fọ ara ilé ẹ̀ náà mọ́ o. Torí pé wọn ò lè remove subsidy kan tó ń sọ pé wọ́n tó ń float náírà, kò lè possible o. Wọn ò lè gbọ́ wọn tí wọ́n bá ti remove subsidy, kó mọ́ gba dọ́là láyè mọ́, kó jẹ́ kí dọ́là ó lọ. Ìyẹn bẹ́ẹ̀. Lórí agric dẹ̀rẹ́, mo rántí message kan tí mo kà nígbà kan. Iran, nígbà tí Iran wà, Iran jẹ́ inú àwọn tó ń produce rice jù ní the whole world nísìnyí. Nígbà tí láyé ìgbà yẹn lọ́hùn, documentary kan ni mo kà tí Iran tí wọ́n ti cover government báyìí. Ẹni tó wá take over wá ban àwọn importation, especially rice. Ní àwọn aráàlú wa kó dà, president, ẹ wá, importation tẹ bá ní, àwọn ti make arrangement fún, àwọn ti sanwó fún, àbí kó máa wo. President wa ní ẹ ti sanwó fún, bẹ́ẹ̀ ni. Agreement ọdún mélòó lẹ ṣe? Wọ́n ní agreement ọdún 3 làwọn ṣe dáhùn. Ok, president ní ok, fine, now òun ó gbà yín láàyè kó máa kó wọlé, ṣùgbọ́n ẹ wá lọ máa dáko lẹ́yìn ọdún 3 yẹn, rice ò gbọdọ̀ wọlé mọ́ o. Wọ́n dẹ̀ gbà bẹ́ẹ̀. Àwọn ọjà yẹn wọlé, wọ́n wá lọ dáko. Nígbà tí ọdún 3 yẹn pé, ó bá rice wọlé mọ́. Iran wà náà tó ń produce rice jù Báyìí.
báyìí.
India wà náà tó ń produce rice jù báyìí in the whole world. So tí bàbá wa Tinubu náà bá lè dọ́gbọ́n pé Bóyá kó temper mercy, bóyá irú rice yẹn kó wọlé bóyá fún bí ọdún kan tàbí oṣù 6, káwọn èèyàn wa wọ́n fi lọ dáko, so that nǹkan tí wọ́n ń ṣe á lè wá sí ìmúṣẹ. So agric jẹ́ gbọ́dọ̀ nísìn bí wọ́n ṣe wà yẹn, kó rearrange priority wọn, kó kọ́kọ́ mú agric number one. Agric ló yẹ kó jẹ́ number one báyìí. Kó jẹ́ kí wọ́n send àwọn èèyàn kó lọ́ mọ́ dáko. Bóyá ìjọba á tẹ̀lé, bóyá education o, bóyá health o, bóyá security o, kó jẹ́ mú agric number one, kó mú security number two. Ìmọ̀ràn tèmi fún ìjọba nìyẹn.
Tó ó dáa, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín fáwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Dr. Olúwọlé Awúwọléyè, Ọ̀mọ̀wé Olúwọlé Awúwọléyè.
Ẹ ṣé púpọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ jẹ́ àjọ tó pàdé ní comment section yẹn, kẹ́ sì share fídíò yìí fáwọn ẹlòmíín kó kálé kákó. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ má gbàgbé MC yín tó dáńtọ́, ẹ ké sí wa nígbàkúgbà fún MC yín. Ẹ sì má gbàgbé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy wa yẹn ní YouTube. Ẹ lọ síbẹ̀, ibi tá a ti mọ́ rẹ́rìn àrín tàkìtì, ẹ bá wa parí òwe. Ẹ yẹ bá wa lọ síbẹ̀ yẹn náà, kẹ́ subscribe fún wa, kẹ́ bá wa share fáwọn ẹlòmíín. Ẹ tún fẹ́ gbọ́ ìpolongo ọjà yín lórí ìkànnì wa, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Ayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.